Ẹ káalẹ́, ẹ tún kú déédéé ìwòyí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọ̀rẹ́ yín pàtàkì náà ni Adéwálé Abdulrasaq Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wípé a kú ewu ọdún o, ọdún á yabo fún gbogbo wa o. Pẹ̀lú ògo Ọlọ́run, àní forí gún, àní fẹsẹ̀ gún nínú ọdún tuntun yìí o. Gbogbo wa la tún lè witness ọdún tí ń bọ̀, 2026, pẹ̀lú ògo Ọlọ́run nínú ọlá ńlá wa lábàáwọ̀bẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn brother mi Oríyọmí Hamzat, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè gan-an. Ẹ̀yin yẹn, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ kó sí nǹkan tí sùúrù ṣe tí ò ní jiná. Ẹ má jẹ́ ká fi àṣejù bọ́, ẹ má dẹ̀ jẹ́ ká sí ọ̀rọ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jáde fún governor, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Àìláròjinlẹ̀ tó ní o. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú tó bá jẹ́ pé mo bú yín. Àìláròjinlẹ̀ tó ní o. Gbogbo yín lẹ mọ̀ pé governor wa yìí, ẹ mọ̀ pé ọmọ kékeré rẹ̀ ẹni, ẹ dẹ̀ mọ̀ wípé òun ni number one ní state yìí. Bó ṣe jẹ́ number one fáwa, bẹ́ẹ̀ náà ló jẹ́ number one fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn tiwọn yẹn. Ẹ dákun, kí la expect kí governor ó jáde kó sọ? Gbogbo yín lẹ mọ̀ relationship wọn àti Hamzat, ẹ mọ̀ relationship wọn. Ok, sáà expect pé kí governor ó jáde kó sọ pé àwọn ti forgive wọn, ẹ fi wọ́n lẹ̀, bí ìgbà tó jẹ́ pé kì í ṣe mọ̀lẹ́bí tiẹ̀ ní àwọn èèyàn tí èèyàn wọn kú yẹn? Bẹ́ẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ gbọ́ pé governor sọ pé àwọn ò ní interfere lórí case yẹn. So ó ti túmọ̀ sí pé tí governor ò bá interfere lórí case yẹn, àwọn èèyàn náà mọ̀ pé àwọn ará bíi kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ṣe nǹkan tán ṣe intentionally. Gbogbo alámọ̀ yẹn tó dájú, ṣùgbọ́n káwa náà tó máa wo iye ẹ̀mí tó lọ yẹn náà, ká má jẹ́ ká ṣe jù wá pọ̀, ká má rí pé ókè ẹ̀mí àwọn tó lọ yẹn ò jọ yín lójú, àwọn èèyàn yín tí wọ́n tì mọ́ lélẹ̀ ń pariwo. Mo ìfẹ́ kẹ́ ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ojú ò ní tiwa. So nǹkan tí governor sọ kò bá rárá, kò bá rárá. Kì í ṣe lọ́ọ̀yà. Bí governor bá ràn bá fẹ́ báyàn ṣẹjọ́, yóò pe lọ́ọ̀yà ni. Adájọ́ kan ni ó sì dá, kì í ṣe gómìnà ni ó dá. So díẹ̀ ní ti Àlàbá lára bíjì. So àwọn Nollywood tí wọ́n ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn èèyàn wa tí wọ́n wà ní prison yard, Oríyọmí Hamzat, Olórí Naomi àti principal school, bẹ́ẹ̀ náà ni wọ́n máa bí sí àwọn èèyàn tí wọ́n lose, tí wọ́n lost mọ̀lẹ́bí wọn. Ṣé rí, Ọlọ́run ní jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa. Ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Ìwọ tó fẹ́ máa dá ẹ̀bi, Ọlọ́run ní jẹ́ aburú ó ṣẹlẹ̀ sí ẹ. Tó bá jẹ́ ẹlòmíín ló ṣẹlẹ̀ sí, ó ṣeé ṣe káwọn náà ò ti balẹ̀ jẹ́ jù báyìí lọ. Ṣùgbọ́n èmi náà tún fi àsìkò yìí rọ ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn tó ṣubú lù, Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ orin olùgbẹ́bẹ̀. Bí ẹ̀yin náà bá ṣe mú un le tó náà ni àwọn ẹni yìí ṣe ní ilé ẹjọ́ náà ṣe máa rí i pé kinní yẹn, pé gravity ẹ̀ ní weight gan tó. Bẹ́yìn náà bá fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run, tẹ́ gbà pé nǹkan tí owó Ọlọ́run ló ṣẹlẹ̀ yẹn, ẹ máa wo ibi tọ́lọ́run gbà san fún yín. Bó tilẹ̀ jẹ́ pé àwọn governor ilẹ̀ Yorùbá ò ṣe dáadáa rárá, àwọn governor ilẹ̀ Yorùbá, wọn ò ṣe dáadáa rárá. Mo expect pé by now, ó ti yẹ kí wọ́n jẹ́ olùtùnú fún gbogbo àwọn èèyàn tó lose, tó lost family wọn yẹn. Ó yẹ kí wọ́n jẹ́ olùtùnú fún wọn. Àti ẹ̀wà gbọ́ nǹkan kan, ṣé gbogbo yín fẹ́ dáadáa Ẹnjìnìà Ṣèyí Mákindé nìkan ni? By now, ó ti yẹ kí àwọn governor ilẹ̀ Yorùbá ó ṣe ìpàdé. Ok, báwo làwọn ṣe lè dùn àwọn mọ̀lẹ́bí yẹn nínú pẹ̀lú àjálù burúkú tó jálù wọ́n yẹn? Àsìkò yìí ti kọjá àsìkò tá a máa blame àwọn òbí ni, àwọn kìnìún kan, nítorí pé ẹ̀yin náà, tó bá ṣe pé ẹ máyé dẹrùn fún wọn, ẹ̀yin náà lè máa provide enabling ground fún wa láti strive now. Tí ò bá wá, tẹ́ ẹ bá wá tí provide enough enabling ground fún wa, ẹ mọ̀ pé ló fa kí gbogbo ayé ó digbá di agbọ̀n pé àwọn ń lọ rèé jẹ sàrà. So this is not the time tá a máa máa blame ẹnìkan pé àwọn náà, àwọn òbí yẹn náà tẹ ọmọ wọn pa, àwọn ní ọ̀sìn kìíní kan. No, àkọlé wu òbí kan kó mọ̀ọ́mọ̀ tẹ ọmọ rẹ̀ pa, tàbí kó tẹ ọmọ òbí, tàbí ọmọ kó tẹ ọmọ ẹnìkejì ẹ̀ náà pa. Nítorí wáyé ló ní kí wọ́n wá rédíò òun. Torí ìdí èyí, mo rọ̀ wá, mo bẹ̀ wá, gbogbo àwa yòókù, àní fojú sunkún ọmọ. Ẹ̀yin tí nǹkan yẹn jálù, Ọlọ́run á bá mi rọ̀ yín lójú. Ẹ lénìí, pa Adẹ́rùpọ̀kọ̀, ẹ̀gbọ́n mi, àwọn náà decide láti lu ọ̀rọ̀ yẹn lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ wo nǹkan tí ẹ̀gbọ́n mi Adẹ́rùpọ̀kọ̀, ẹ wo nǹkan tí wọ́n sọ.
Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rí pé ní last time tí a lọ wo Oríyọmí Hamzat, mo dárúkọ bọ̀dá mi bọ̀, àwọn ti lọ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ya nǹkan tèmi àtàwọn yòókù ìyá yẹn. Lénìí, àwọn náà, mo wá pè wọ́n pé mo fẹ́ káwọn náà, torí àwọn náà ní appeal tí wọ́n fẹ́ ṣe sí ìjọba, wọ́n dẹ̀ ní appeal tí wọ́n fẹ́ ṣe fún àwọn tí wọ́n lose ọmọ wọn. Bọ̀dá mi.
Mo kí ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo àgbáyé. Mo kí yín pé a dúpẹ́ tá a tún rí ọdún yìí, a tún rí mi lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat tí a lọ yọjú wò níbi tí wọ́n tì wọ́n mọ́, à ń fi àsìkò yìí bẹ̀ ìjọba káàkiri gbogbo àgbáyé tí èsè tọ̀yọ́ State nìkan. Ọ̀yọ́ State yìí, ìjọba wa, ìjọba dáadáa ni, ìjọba olójú àánú ni. À ń fi àsìkò yìí bẹ̀ wọ́n pé kàn bá ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba òkè kàn jọ. Àmọ́ gbogbo ayé ó mọ ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ẹ kìí ṣe ọwọ́ wọn, ìṣẹ́ tó wọ ìlú ló mú gbogbo orú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Nítorí náà, à ń bẹ̀ wọ́n, gbogbo àwọn tí wọ́n wà nídìí àṣẹ lórí ọ̀rọ̀ Naomi àti Alhaji Hamzat Oríyọmí, pé kàn jọ. À ń fi àsìkò yìí bẹ̀bẹ̀, àti ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kìí ṣe pé ó dùn mọ́ ẹnìkọ̀ọ̀kan nu. Kò sẹ́ni tó lè sọ pé kọ́mọ òun ó kú, ṣùgbọ́n bí nǹkan bá ti dá wáyé, ó wáyé bẹ́ẹ̀ ni. Wọ́n rìn lójú omi, ọkọ̀ ojú omi ń dànù, kò sí remedy débi pé a mọ ẹni tí ìran ó ṣe irú nǹkan bẹ́ẹ̀. Gbogbo àfọ̀ lófurufú, ọkọ̀ ń dànù, kò sí ẹnì kankan tí wọ́n fẹ́ blame. Eléyìí ó wáyé, ó wáyé bẹ́ẹ̀ ni o.
Ọmọ kálukú yín ò ní kú o, Ọlọ́run ò ní dá yín lẹ́bi burúkú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀yin èèyàn tẹ́ lùsì ọmọ yín ni bọ̀dá mi ń ṣàdúrà fún yẹn o, pé Ọlọ́run Lédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ ráburú mọ́.
Ẹ ní rí aburú mọ́ lágbára Ọlọ́run o. Ẹ ní bókù ọmọ mọ́. Ẹ ní ráàrin fẹsẹ̀ sí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká sowọ́pọ̀ láti fojú àánú wo Alhaji Hamzat àti ìyá wa Naomi tó wà níbẹ̀ pẹ̀lú principal, pé kí wọ́n lè yọ̀ǹda wọn kọ́ mọ́tò la nǹkan kan míì lọ.
Olórí Naomi. Pẹ̀lú principal.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní gba ẹ̀mí kálukú wa báyìí o.
Ẹ ṣé, ojú òní Àmín, bọ̀dá mi, ẹ ṣé gan, ojú òní tì yín o, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun.
Gbogbo yín lẹ ti gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n wa sọ. Ẹ̀gbọ́n wa ni wọ́n o, wọ́n níye lọ́jọ́ orí gan o. Ẹ̀gbọ́n wa ni wọ́n. Lẹ́yìn tí àwọn sọ̀rọ̀ tán, lẹ́yìn náà ni ọmọkùnrin kan tí à ń pè ní Hakeem Hamzat, tí gbogbo yín mọ̀ bí ẹni mowó tán máa ń pè ní Súgbẹ̀ngbẹ̀, a máa ń pè Súgbẹ̀ngbẹ̀, gbogbo yín lẹ mọ̀. Òun náà sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ ibi tí nǹkan yìí ká àwọn òṣèré lára dé. Ẹ dákun, ẹ tún bá mi listen sí nǹkan tó náà sọ.
Brọ́dà mi Ṣòkòtò bí ìrù, òun náà fẹ́ ṣe àpì tiẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ dáríjì wa náà ni àbúrò mi, ó yá.
Mo kí yín o, ilé lóko lódò lẹ́yìn òkú, pàápàá mo kí ọlọ́jùlọ wa, gómìnà wa, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa Ṣèyí Mákindé.
ẹni ẹ̀yẹ,
Ẹ sì gbọ́ àdúgbò wa ni o, ẹ dàpọ̀, ẹ dáríjì wa ni o. Ibi ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ á wo àtẹ̀yìn sí, pàápàá ẹ̀yẹ àti Oríyọmí. Mo ti fẹ́ràn yín tó, ẹ má jẹ́ ká tó bí èdè ti
Láṣẹ dáná ẹ̀.
Láti dáná rẹ̀. Ẹ jẹ́ àpèjá fi èdè nù, ẹ̀bẹ̀ la bẹ̀ á ní ẹ̀ka lè sì káwà pín lọ. Ẹ sì lè ṣe, Ọlọ́run dẹ̀ fún yín ṣe. Ẹ dẹ́kun tó Ọlọ́run, torí Ọlọ́run tó gbogbo kẹtẹ́ ẹ ní láti bẹ̀bẹ̀. Ẹ dákun tó wà ní èdè nù, ẹ ṣàánú, ẹ ṣàánú wa tá a jẹ́ ti yín wọ́n pé ibi tẹ́ ń lọ, ibi gíga ni lẹ́yìn gómìnà yìí, àmọ́ bí ẹ tó ń lọ.
Àmọ́ bí ẹ tó ń lọ, gómìnà, ẹ rí i pé mo ti sọ bẹ́ẹ̀ ti pẹ́, gómìnà, àmọ́ bí ẹ tó ń lọ.
Ẹ débẹ̀, ẹ wá sínú àdúgbò wa ni. Ẹ dákun tó Ọlọ́run, àforí ọmọdé bẹ̀ yìí, àforí àgbà bẹ̀ yìí, àforí ọkùnrin bẹ̀ yìí, àtòbìnrin, ẹ dákun, ẹ bá wà fi èdè lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat Olórí Naomi àti Principal wọn ní sukùl Islamic.
àti olórí Naomi. pẹ̀lú principal.
Ẹ dákun, ẹ bá wa dáríjì wọn, ẹ ṣàánú wa, abẹ̀bẹ̀ ni o, ẹbẹ̀bẹ̀ ni.
Àwọn tó dẹ̀ lù sí ọmọ.
Àwọn tẹ́sí lù sọ ọmọ wọn náà, kì í ṣe pé wù wá pé ká máa wòran bẹ́ẹ̀. À ní agbára bọ́lọ̀ sí pé yóò rí nù, bọ́lọ̀ sí pé yóò rí nìyẹn láwọn lápò àtàlábìlà ìlà sí. Ẹ dákun lọ, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú. Inú wo òdù tó ṣẹlẹ̀.
Ọlọ́run á rọ̀ yín lọ́kàn.
Ọlọ́run á rọ̀.
Ọlọ́run ní jáburú ó ṣẹlẹ̀ sí wọn láyé láyé.
Pẹ̀lú ògbó tó ẹ dènà àwọn ọmọ yìí yòókù.
Àmín.
Àwọn yòókù ọ̀sán fún yín.
Àmín.
Ẹ dákun tó Ọlọ́run, bàbá gómìnà wa, ẹ síjú àánú wo Oríyọmí Hamzat àtàwọn méjì yòókù. Abẹ̀bẹ̀ ni orúkọ tí kò bẹ̀bẹ̀ ni Alhaji Akeem Hamzat Alómilámù Ṣòkòtò bí ìró.
Ṣòkòtò bí ìró.
Sí gbẹ̀gbẹ̀ tí yóò ní bàjẹ́ o.
Ẹ ṣé gan, thank you.
Gbogbo yín ti rí nǹkan tí Súgbẹ̀ngbẹ̀ náà sọ. Lẹ́yìn tí òun náà sọ tiẹ̀, brọ́dà mi tó jẹ́ àbúrò mi náà tí gbogbo yín mọ̀ sí tí Òrùjú Màndòsì, òun náà sọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ lè mọ bí nǹkan yìí ṣe ká àwa òṣèré náà lára sí. Ẹ dákun, ẹ listen, ẹ gbọ́ nǹkan tó náà sọ.
Ẹ̀hẹ́n, àbúrò mi tún ní ẹni yìí, ẹni tí gbogbo yín mọ̀ dáadáa bí ẹni mowó. A máa ń pè ní Mandusi tí ò rújú. Ó dẹ̀ jẹ́ àbúrò fún mi. Ó náà lòun fẹ́ àpè síjọba, ó dẹ̀ tún fẹ́ àpè sí àwọn tí wọ́n pàdánù ọmọ wọn ní last year, kọ́lọ́ má jẹ́ kí wọ́n rírú ẹ̀ mọ́. Mr. Mandusi, ó kù sọ́wọ́ yín o.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi, Alhaji Abdulrasaq Adéwálé Sokoti.
Mo gbà ládùúrà fún yín wípé ìgbésí ayé ò ní dojúrú.
Àmín àti tiẹ̀ náà.
Lágbára ayé tí ń fẹ́ yín, àfẹ́kálà ayé fẹ́ ná, ànàkàrà lòrùn ayé ọmọ fẹ́ yín.
Àmín àti wọn náà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ìṣe yín ò ní dìbàjẹ́ o.
Àmín àti wọn náà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí tí n bá ń sọ̀rọ̀, tí n bá ní kí n ṣe bí ọ̀rọ̀ yìí ṣe dùn mí tó, tí n bá ní kí n ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, omi máa jábọ́ lójú mi. Kí ni reason ni wípé Oríyọmí Hamzat, gbogbo wa la mọ ipa tó ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní Ọ̀yọ́ State wa yìí.
Pàápàá jùlọ lórí ọmọ Yorùbá.
Lórí ọmọ Yorùbá, adé ń wò gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbìyànjú láti dẹ́kun ìwà ìbàjẹ́. My dear brother and sister, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ìwà ìbàjẹ́ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọmọkùnrin dẹ̀ ń gbìyànjú láti dópin àwọn ìwà ìbàjẹ́ yìí díẹ̀díẹ̀. Mo wá ń fi àsìkò yìí, mo ń fi àsìkò yìí bẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mo dẹ̀ ń fi àsìkò yìí bẹ̀ ìjọba Ọ̀yọ́ State, Engineer Ṣèyí Mákindé. Mo bẹ̀ yín.
Brother wa alálùbáríkà.
Mo bẹ̀ yín torí ìtọ́lọ́run ọba. Owó Yorùbá ní yìnyín kẹ́ni sèmi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ wo wájú, kẹ́ ẹ wo ẹ̀yìn, kẹ́ ẹ wo ọmọkùnrin yìí, kẹ́ ẹ mọ irú àtọkọ sí yín. Ẹ jọ̀ọ́, torí ìtọ́lọ́mọ bẹ̀ yín ni, torí ìtọ́lọ́run, ẹ bá ní síjú àánú wò. Ẹ wò ó, ẹ má jẹ́ kí ọ̀tá oyè Oríyọmí. Àwọn ọ̀tá ti fẹ́ mọ̀ ìyá, àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọ́n sọ̀kò àlùbá torí gbogbo nǹkan tó ń ṣe yìí. Àwọn kan wà tó jẹ́ pé inú ìwà bàjẹ́ tó jẹ́ pé inú ìwà ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń mu, inú wọn wà ń dùn.
inú ìbànújẹ́ ni wọ́n ti jẹ,
Ọ̀tá wa bẹ̀rẹ̀ sí máa yọ̀ ọ́. Bàbá, ẹ má jẹ́ kọ́tà ó yọ̀ ọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, gbèsè ayé ò ní dojúrú o.
Àmín o.
Lágbára lọ́lọ́, ẹ tí ì débi kankan o, ẹ sì ń lọ síbi gíga. Lágbára ibi gíga lè máa dé o.
Àmín o.
Egun ayé yóò jẹ́rí bẹ́ẹ̀, ìsìnbọn yóò jòrí bẹ́ẹ̀, ìkórìtà àmì ìsàlọ́run yóò jòrí bẹ́ẹ̀, ẹ wà ní gbọ́mọgbìn.
Àmín.
Lágbára, mo bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ àti gbogbo ẹ̀yin àwọn tí ẹjọ́ ń ṣe ìjọba pátápátá, látòrí àwọn kọmíṣánná ní àti olórí àwọn alága council, House of Assembly, gbogbo yín, mo bẹ̀ yín lápapọ̀.
House of Assembly.
Ẹ jọ̀ọ́ tó ẹ bá ní síjú àánú wo Alhaji Hamzat Oríyọmí. Èkéso nìkan o, àti Olórí Naomi, abákan náà àti Principal.
Àti Olórí Naomi. Àti principal.
Ẹ wo, àánú ni wọ́n fẹ́ ṣe. Sẹ́rí tí wọ́n ṣe yìí tó dá wàhálà lẹ̀ sí wọn lọ́rùn yìí, ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kí n má parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló fẹ́ ṣàánú tó jẹ́ pé torí ń tó ṣẹlẹ̀ sí wọn yìí wọ́n àṣẹ mọ́ ni bàbá, kì í jẹ́ pé tí wọ́n ní fẹ́ ṣe mọ́, tí wọ́n àṣẹ mọ́, tí wọ́n máa ń pẹ́ à ẹnìkan ló ṣàánú o, tó di wàhálà sí lọ́rùn.
Tí wọ́n ní fẹ́ ṣe
Mo bẹ̀ yín torí lórúkọ Ọlọ́run ọba, bàbá, ìbànújẹ́ ò ní kàn yín o.
Àmín o.
Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ ní tẹ́ láéláé.
Àmín o.
Egungun ayé ìsìnbọn ọ̀nà ò ní jẹ́ ẹ̀sìn sí o.
Àmín o.
Ìkórìtà mẹ́ta sọ̀rọ̀ ọ̀nà ò ní jẹ́ ẹ̀sìn sí o.
Àmín o.
Àwọn tó lànà tó lónìí, wọ́n bá ní dá gbogbo ẹ̀mí yín sí o. Gbogbo ohun tí mínú kan yín, Ọlọ́run fọwọ́ bànújẹ́ kan.
Àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o.
Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, orúkọ mi ni Abdulsalami Taofik tí òrùjú mọ̀ ndùsí. Èmi àmọ́ pé èmi àdàbánijà òkè tìrì mọ́ ará àtàrà ọmọ arúgbó ni ìyẹn nìkan tó máa kọ́ o. Mo tún wà ń fi àsìkò irọ́ gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Ẹ wo àwọn tí wọ́n lùsì ọmọ wọn.
Àwọn tán lùsì ọmọ
Tí a bá sọ pé kò dùn yín, irọ́ la pa o. A mọ̀ pé yóò dùn yín. Wọ́n ní ìbànújẹ́ ńláńlá ni kí màjèsí tójú òbí ẹ̀rọ ọ̀run alákejì.
Wàláì.
Ó dùn yín, ṣùgbọ́n Elédùmarè ló lè rọ̀ yín lójú. Ẹ jẹ́ ká gbà pé gbogbo nǹkan wà lọ́wọ́ kádàrá àtàkọsílẹ̀ ni Ọlọ́run ọba Elédùmarè. Gbogbo àwọn tó kù yọ lẹ̀ mọ́ yín lọ́wọ́.
Àmín o, àmín o.
Gbogbo àwọn tó kù yọ lẹ̀ mọ́ yín lọ́wọ́.
Àmín, àmín, Àmín o,
Lágbà ẹ wàá jèrè gbogbo wọn lágbà lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọnú, ẹ fọwọ́ nù, ẹ fọwọ́ wọnú. Kò sí àbọ̀lọ́wọ́ awúlá fẹ́ pa. Ẹ dákun torí tọlọ́mọ bẹ̀yìn ni. Ẹ wo mo sí fìlà fẹlẹ́ dà yín.
Ṣé bàbá mi.
Ẹ dákun torí Ọlọ́run.
Ṣé bàbá mi?
Ẹ dákun.
Ojú òní tiẹ̀.
Ẹ ṣé bọ̀dá.
Àwọn kan ń sọ̀rọ̀ kan, àwọn kan rí nǹkan tí gómìnà sọ, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ, bí ẹni pé wọ́n ní káànú. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Bí kálukú wa ṣe ń ronú sọ̀tọ̀ọ̀tọ̀ o. Gbogbo yín lẹ mọ ìhà tí Oríyọmí Hamzat kọ sí gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dẹ̀ mọ ìhà tí wọ́n kọ síra wọn yẹn dáadáa. Ẹ ṣé n tẹ́ ẹ expect ni pé kí gọ́fúnà wa ó jáde kó ní àwọn ti dáríjì wọn, wọn fi wọ́n lẹ̀? Ṣé àwọn tí àdánwò burúkú bá yẹn, ojú wo lẹ fẹ́ kí wọ́n fi wo gómìnà?
Ìhà wo náà máa kọ sí?
Ìhà wo lẹ fẹ́ kí wọ́n kọ sí? Gómìnà ọ̀dẹ̀ sọ nǹkan tó pọ̀ jù. Ó ní òun máa defend constitution tó gbé òun lórí àga. Òun ò dẹ̀ òun náà dẹ̀ tún sọ̀rọ̀ pé kóòtù ọmọ yanjú yòókù. Ẹ dákun, kí lẹ fẹ́ kí governor sọ? Ṣé governor lè pàṣẹ kankan mọ́ nígbà tí case ti wà kóòtù? Débi báwọn èèyàn ń gbé gómìnà náà lọ kóòtù tí wọ́n jẹ̀bi, wọ́n ń gbé federal government lọ kóòtù tí wọ́n jẹ̀bi. So tá a máa ní bóyá àwọn náà ń dictate nǹkan tí ilé ẹjọ́ máa sọ. Torí ìdí èyí, ẹ jọ̀ọ́, abẹ̀yìn, ojú òní tì.
And then bọ̀dá, ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ, tẹ́ ń sọ kóbokòbo, ẹ ṣọ́ ẹnu yín.
Ṣọ́ ẹnu yín o.
Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó jọba nínú ìgbésí ayé yín. Ẹ jẹ́ ìbẹ̀rù Ọlọ́run jọba nínú ìgbésí ayé yín o. Ẹ sì ká máa rántí àti máa ṣe bọ̀. Mi ní sọ jù báyìí lọ. Ọlọ́run bá lọ bẹ lẹ́sàn o. Ìwọ tó bá sọ burúkú ń porí yọmí tọ́, Wọ́n tó bá lè sọ dáadáa, ó kú ó sì wọ́n tó bá lè sọ dáadáa ń pa iná, ó kú ọkọ lọ́hùn. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, mo tún rọ̀ yín, mo bẹ̀ yín, Ọlọ́run bá ń tù yín nínú, Ọlọ́run rọ̀ yín lójú o, Ọlọ́run rọ̀ yín lójú o, Ọlọ́run rọ̀ yín lójú o. Ẹ dákun tó rọ, ẹ fọwọ́ wọ́nú, ẹ gbà pé kádàrá lọ́wọ́ kádìrì bó sì wọ́ Ọlọ́run bá ní sọ, Ọlọ́run bá ń rọ̀ yín lójú lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣẹ̀yẹ, gbogbo yín pátá, mo bẹ̀ yín ni, àti gbogbo ẹ̀yin tí ẹ jọ ń ṣèjọba, ẹ bá ní fojú àánú wo.
Bọ́ bá ti rí Ṣẹ̀yẹ, ò ti rí gómìnà.
Mo bẹ́ẹ̀ ni, ẹ̀ ní dààmú náà mo fi sọ ní ẹ̀rí náà torí ẹ̀ mo fi dákọ̀ èèyàn mi lẹ ní.
Bọ́ bá ti rí Ṣẹ̀yẹ, Ṣẹ̀yẹ, gbogbo ayé Gbogbo wa la mọ̀ yín o.
Ṣẹ̀yẹ, mo bẹ̀ Tẹ ìbànújẹ́ ò ní wọnú ayé o.
Àmọ́ tẹ́ ẹ lè ṣe o. Àmọ́ pé ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan ẹ lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, Mr.
Ẹ bá ní yanjú ẹ̀, ẹ bá ní yanjú ẹ̀ torí tọ́lọ́run ẹ̀ ní dààmú o, ẹ̀ ní tẹ́, ẹ̀ ní tí o lágbára lọ́wọ́.
Ọlọ́run ní kó bá yín pẹ̀lú ògo
Ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa rújú o, ṣùgbọ́n kọ́ má bàa rújú la fi wá ké bẹ́ẹ̀ yìí o.
Ó ti rújú lọ.
Ẹ má jẹ́ òrújú o.
Ẹ ṣé o.
Ẹ̀ ní tẹ́ láéláé.
Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Thank you very
God bless you, my brother. God bless you. God bless you.
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí Mọ̀ǹdùsí náà sọ. Ẹ ló wá kan àbúrò mi Yẹmí Àmọ́dù. Gbogbo yín ni ẹ ti máa orúkọ yẹn, ó sound burúkú burúkú as far as this industry is concerned. Ah, àwọn èèyàn lè má mọ̀ púpọ̀, ṣùgbọ́n wọ́n mọ orúkọ rẹ̀ kọjá bó ṣe yẹ. Ah, òun ló ṣe fíìmù tí gbogbo yín mọ̀ ní sí Shadow Party. Gbogbo wọn tó bá wo Shadow Party, òun ló ṣe, òun ló direct ẹ̀, òun náà ló ní kọ story, òun ló direct. So that alone will tell you who he is. So many films náà ló ti direct sẹ́yìn, but kò kí n fẹ́ fojú tiẹ̀ hàn nù fíìmù. A máa ń force ẹ̀ láti bá wa ṣe iṣẹ́ nígbà míì. Tá a bá short actor, á force ẹ̀ láti wá sí. So ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ohun tí Yẹmí Àmọ́dù náà sọ, ẹ listen.
Ẹ̀yin èèyàn mi, mo tún dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí ara ilé, mo kára òkú. Ẹ̀yin tí mo tún dúró tì í, àbúrò mi ni. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀ dàmọ̀, ṣùgbọ́n tá wọ́n bá ń sọ̀rọ̀ industry tiwa lénìí, àwọn tí wọ́n ń fi sọ ọ̀rọ̀ industry yẹn ní eléyìí, ẹni ni wọ́n ń pè ní Yẹmí Àmọ́dù, torí pé òun kì í fi gbogbo ìgbà act, ṣùgbọ́n gbogbo tẹ̀ ń rí èyí tó ń dùn mọ́ yín nínú jù, àwọn ni wọ́n jẹ́ kẹ́ ẹ máa rí. Òun gangan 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 ló ní Shadow Party. Òun gangan. Ẹ rí i pé irú mi, mo lè mọ́ ní speaking role nínú tí o bá ti jábúrò mi lónìí tó ó fi pọ́n ẹ̀gbọ́n ẹ̀ lé. So ẹ ẹ ó important gan ní industry yìí. Òun náà wá fẹ́ bẹ ìjọba lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti ìyàwó olórí Naomi àti ẹnìkẹta wọn, principal. Ó dẹ̀ fẹ́ rọ ẹ̀yin tí aburú yẹn ṣẹlẹ̀ sí pé ẹ ní rí aburú mọ́ láyé. So ẹ ẹ brother mi Yẹmí Àmọ́dù, ó sọ ń tó fẹ́ sọ.
Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ṣe rí ìrírí ayé, wọ́n ní kò lè finifini kó fi gbé nípa ọgbọ́n ló fi ń kọ́ ni. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ, ẹ jọ, Ọlọ́run má jẹ́ ká ṣoore dáràn. Ọlọ́run má jẹ́ ká ṣoore kó dìbì. Ọlọ́run má jẹ́ ká ṣoore kó dìkà. Afẹ́fẹ́ láburú, Ọlọ́run má jẹ́ ó fẹ́ dọ́dọ̀ wa. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ẹ̀yin ìjọba, ẹ jọ, gbogbo nǹkan tá à ń sọ yìí, you are talking about contribution to humanity tí wọ́n ṣe pé ókè o, ẹ jẹ́ ṣoore àwọn tí ó kù díẹ̀ káàtó fún nínú tí Ọlọ́run bá fún wa, ẹ jẹ́ ká wà náà ò fi ràn wọ́n lọ́wọ́.
Ká gbé wọn lọ́wọ́ sókè.
Ó ló di nǹkan tó dà yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá a fọwọ́ wọ́nú lórí wọn. Ẹ jọ̀ọ́, èyí tí wọ́n wà nínú ilé yìí náà ti tó. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti ń jìyà, tí wọ́n ti ń suffer lórí pé irú bí wọ́n ṣe wà nínú ọgbà ibi tí wọ́n wà yìí. Ẹ̀yin tí nǹkan sì ṣẹlẹ̀ sí náà, mi fẹ́ sọ pé bóyá tí ọmọ kú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run,
Ọlọ́run Elédùmarè ó rọ̀ yín lójú.
Àmín.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí yín mọ́.
Àmín.
Ọlọ́run wàá fi nǹkan dáadáa rọ́pò fún yín.
Àmín, àmín,
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní sunkún mọ́, ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún aya. Ilé ò ní wó mọ́ yín lórí, ìbànújẹ́ kankan ò ní wà mọ́ pẹ̀lú yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pawọ́pọ̀, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n lówó tó pé irú nǹkan báyìí máa encourage pé báwọn Naomi àti Oríyọmí ṣe ṣe yìí, ẹ jẹ́ káwa náà ṣe. Ṣùgbọ́n tí nǹkan burúburú bá lọ ṣá, ó lè kó wẹ̀rẹ̀ sí bá wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí irú nǹkan báyìí, a bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí wọn, ẹ jèbù rẹ bá a ṣàánú.
Ẹ ṣe gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, Shadow Party òun ló ní fúnra rẹ̀, òun náà lẹni tó direct fíìmù yẹn, and Ọlọ́run sì ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ láti gbé àwọn sinimá tó ń dẹ́rù bàyàn tí èèyàn máa wò, tí yóò jẹ́ àgbàyanu láti gbé sókè. Then for your information, kọ́lọ́hún dé ká rí bẹ́ẹ̀, òun náà ní nǹkan kan ní ọjọ́ iwájú tó ń dù. Kọ́lọ́hún lédùmarè kó wọ ọlá ẹ̀yìn, kó wọ ọlá ẹ̀yìn, kó jẹ́ kí nǹkan náà tẹ̀ lọ́wọ́ lásìkò nínú ọ̀rọ̀. Ẹ gbà pé Nollywood kọjá bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé, ẹ̀yin èèyàn.
Ẹ ṣé gan-an, ẹ̀yin èèyàn mi. Àti listen sí àwọn díẹ̀ náà nínú àwọn òṣèré. Ṣe mọ̀ pé eléyìí tá a ṣe lọ, Délé Òdùlé ló lead wa lọ sí prison yard. Prison yard ìjọ yẹn tá a lọ, bọ̀dá Adẹ́rùpọ̀kọ̀ náà wà ńbẹ̀, ṣùgbọ́n àwọn ti lọ kó tó di pé mo ya. Mo kàn interview àwọn mẹ́ta àbí mẹ́rin yẹn kéékèèké tí a pè ní Délé Òdùlé led some Nollywood to Oríyọmí. So eléyìí, ẹni tí ó jẹ́ senior fún gbogbo wa, tó tún jẹ́ bàbá fún wa, òun náà ni bọ̀dá Adẹ́rùpọ̀kọ̀. Òun ló fi jẹ́ pé he led us to what we have been saying. Òun ni àfẹsẹ̀ aṣíwájú ní lórí àwọn tá a sọ̀rọ̀ yẹn. So ẹ̀yin èèyàn lè mọ̀ pé ó ń ká àwa náà lára, ó ń ká wa lára. Inú àwa náà ò dùn sí aburú tó ṣẹlẹ̀ yẹn. Bákan náà, nínú wa ọ̀dùn náà sí àwọn èèyàn tó wà nínú àhámọ́ yẹn, torí àwọn méjèèjì tí wọ́n bá sí nínú àhámọ́, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọn ò bá tún ti ṣe dáadáa fún lẹ́nu ìgbà yẹn sí ni. Gbogbo alámọ̀yé àwọn èèyàn tí ó wà lọ́rùn Oríyọmí, tó jẹ́ pé jíjẹ mímu, iléèwé àti aṣọ iléèwé àti àjíjẹ àti mu àti owó iléèwé, ọrùn rẹ̀ yìí nìkan náà ló wà. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́ pé Olórí Naomi náà ní àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ fún, apart from nǹkan tó ń ṣe fún àwọn èèyàn láti bọ́ àwọn aláìní. So bírú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀ sírú wọn, ẹ fẹ́ kẹ́ ẹ rí wa bí ọ̀dájú tá a bá ń pariwo pé kí wọ́n fi wọ́n lẹ̀. Ẹ má rí wa bí ọ̀dájú, a kì í sọ̀dájú. Kí ọ̀nà má dí fún, kọ́nà má dí mọ́ àwọn èèyàn tó tún ní ìdìrànlọ́wọ́ lọ́jọ́ ọ̀la la fi ń pariwo. Gbogbo ẹ̀yin tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run á rọ̀ yín lójú. Ẹ̀yin náà rí bá a ṣe ń rí yìí, ó kúkú ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, kò sí nǹkan tá a lè ṣe, kò sí nǹkan tá a lè ṣe. Àwọn tí wọ́n wà ní prison yard yẹn, tí wọ́n bá pa wọ́n, wọn ò lè dá àwọn ọmọ wa padà. Ṣùgbọ́n tí wọ́n bá padà dá wọn sílẹ̀, Ọlọ́run ló mọ iye ọmọ míì tí ó tán ti ipasẹ̀ wọn soríire lọ́la. Ọlọ́run ló mọ iye ìkà míì tá a tún fi wọ́n dá lọ́wọ́ kọ́. Ọlọ́run ló mọ iye ẹ̀. So ẹ̀yin yẹn mi, mo bẹ̀ yín, ojú ò ní tì yín. Àwa òṣèré ń try gbogbo tí agbára wa ká lórí ọ̀rọ̀ yìí. Èyí sì tún máa mú reaction ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wá. Gbogbo yín lẹ mọ̀ wípé àwọn kan sì ń bi mí léèrè pé, ah, ṣé wọ́n ti ṣé àwọn Oríyọmí Hamzat ti kúrò ní prison yard ni? Wọn ò tí ì kúrò ní prison yard.
Ó dàbí pé on the 13 gangan gan ni wọ́n á padà sí kóòtù ti ọjọ́ Monday, kóòtù tí wọ́n ti ń argue.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologó jí. Ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Bail wọn ni. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí nǹkan tó bá tún ń ṣẹlẹ̀, torí mo nígbàgbọ́ pé kó tún tó di bóyá bí ọ̀la, ọ̀sán ọ̀la ni màá tún ṣe fídíò míì ni màá tún ti padà sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat àti àwọn yòókù láti tún lọ kí wọn, láti tún lọ bẹ̀ wọ́n wò. Gbogbo lílọ wa yẹn náà, kí ni à ń lọ fún? Kì í kú ṣe pé a fẹ́ lọ mú wọn kúrò ńbẹ̀, a lágbára àti mú wọn kúrò ńbẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn èèyàn ti kẹ́dùn àwọn, pé a feel nǹkan tó ń feel níbi tí wọ́n wà yẹn, pé gbogbo àwa tá à ń dá sọ̀rọ̀ yẹn, à ń feel báwọn ṣe ń feel nínú ibi tí wọ́n wà yẹn. Ẹni gbogbo lílọ wa yẹn ló túmọ̀ sí. Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tí ọmọ yín ní farapa tàbí tí ọmọ yín ṣe aláìsí, Ọlọ́run á bá mi rọ̀ yín lójú. Gbogbo ohun tí ẹ fi ní rántí ọjọ́ yẹn mọ́, Ọlọ́run á bá mi ṣe fún yín. Ọlọ́run á bá mi ṣe fún yín. Ojú òní tí yẹn ní àtijẹ àti mu yín kò ní nira. Mo tún wá fi àsìkò yìí pé ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Yorùbá, ha, ẹ ṣe dáadáa. A ti rí nínú àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá tí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Haúsá. Mi ò fẹ́ máa dárúkọ, mi ò fẹ́ quote èèyàn. A ti rí àwọn kọ̀ọ̀kan nínú ọmọ Yorùbá tí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Haúsá tí wọ́n lọ gbé owó tó tówó fún wọn. Ẹ̀yin sì ń gba owó security. Ẹ dẹ̀ rí pé security yín náà ló mẹ́hẹ̀ yìí. Ikú tí ń pa ojúgbà ẹ̀ ni ó sì yẹ kẹ́ ẹ mọ̀ pé òwe ló ń pa mọ́ ni. Lóòótọ́, Ọ̀yọ́ ló ṣẹ̀ sí lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n yẹ kẹ́ ẹ rí bí nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo yín, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá. Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ tiẹ̀ ṣe nǹkan tó lè tu àwọn èèyàn yìí nínú díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn tí wọ́n wà ní ilé ìwòsàn, àwọn tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, àwọn èèyàn wọn tó wà láyé, kẹ́ ẹ tiẹ̀ ṣe nǹkan wúrí díẹ̀ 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 fún wọn, kí wọ́n wò pé àwọn náà important ní society àwọn. Tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olóṣèlú, kò sí ní tó burú jù tá a bá gbọ́ pé àwọn member House of Rep mélòó kan wọ́n ti ṣe nǹkan kan fún wọn, àwọn member House of Senate kan bí mélòó kan wọ́n ti ṣe nǹkan kan fún wọn, àwọn mínísítà kan tí wọ́n jẹ́ ọmọ Yorùbá wọ́n ti ṣe nǹkan kan fún wọn. Gbogbo yín dẹ̀ wá dákẹ́ bẹ́ẹ̀ náà, ẹ̀ ń wò wọ́n ràn. Bí abẹ́lẹ́rù gbé ẹrù rẹ̀ wà láyé ọgbẹ́, bá a bá kọ̀ tá a bá bá gbé, Ọlọ́run ní bá yàn gbẹ̀rù. Ọlọ́run ọba kálukú wa gbẹ̀rù wa. Àwa kàn ń pè yín ṣàkíyèsí ni. Tó bá wù yín lẹ lè ṣe, tó bá wù yín ẹ má ṣe. Ṣùgbọ́n ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ ilé tí ilé yẹn fi ro gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a fi sun inú ilé yẹn lásùn falala. So èmi mọ̀ pé ó pẹ́ o, ó yá o, á padà ní òmìnira ńlẹ̀ Yorùbá.
Lásìkò yẹn náà, a sì padà tún máa dìbò. Ìbò yìí náà láàfin yẹn gbogbo ẹni tí ó wà nípò yóò wá jẹ́ àwa ara wa. Kí ló wá fẹ́ kí wọ́n sọ ń pa tiẹ̀? Ṣé bó ti wà ń bẹ̀ rí, kí ló ṣe? Àwọn èèyàn ó béèrè, àwọn èèyàn ó béèrè. Ṣé bí ẹnìkan ni mo dárúkọ nínú àwọn House of Senate yẹn, Senator Yayi. Ẹ má bínú pé mò ń dárúkọ ẹni yẹn ṣáṣá. Ojú mi sálẹ̀ sí nǹkan tó ṣe, inú mi dẹ̀ wá dùn pé àwọn èèyàn ń pè mí, wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ń fún mi ní ìró ìdùnnú lórí ẹnìkan tí mo dárúkọ yẹn, pé lóòótọ́ lẹ́ni yẹn ṣe dáadáa. Wọ́n ń testify sí pé ó ṣe dáadáa. Àwọn èèyàn ń pè mí gan lórí ọ̀rọ̀ ẹ̀. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀rí ń rí i pé àbí mo fẹ́ fa ojú ẹ̀ mọ́ra, mo fẹ́ wówó lọ́wọ́, mo ń wá owó látọ̀dọ̀ ẹ̀ nínú. Ebi ò pa mí o, mi ì dẹ̀ yìí o. Béèyàn fún mi, ìní tọrọ. Bẹ́ẹ̀ nìkan ò bá fún mi, àìmọye àwọn àìmọye ẹ̀yin tẹ̀ ń fún mi. So àìfún mi tẹnìkan ṣe wá máa di wàhálà. Èèyàn mélòó lèmi náà ń fún? Ṣebí àwọn ìwọ̀nba àwọn tí mo lágbára ni mò ń fún. So bẹ́ẹ̀ nìkan ò bá wá fún mi, rí rí kò lágbára àti fún mi ni kò ní nǹkan kan ṣe. So ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin náà, torí Ọlọ́run, ẹ bá wa appeal sí ìjọba. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ take offence nínú nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ. Èmi ò ń gbèsè ní ẹnìkankan o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fún mi lówó o, wọn ò gbéṣẹ́ fún mi o. Èmi pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọ dúró báyìí sọ̀rọ̀ lẹ́nu gbà láti ìgbà tí wọ́n ti ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, àti ẹ̀ tí ìjọ dúró bá kí n tiẹ̀ máa wò wọ́n lọ́ọ̀kan báyìí, àfi inú tẹlifíṣàn, torí pé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń wo yẹn bẹ́ẹ̀ kọ́ ló easy. Àwọn ẹlòmíì ò tiẹ̀ máa sọ fún mi pé à ṣé bàbá Sokoti ṣé kì í bá wa bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ ni? Chairman local government mi gan, ó jẹ́ ń rí òun náà ká tó wá sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed tó jẹ́ number one the whole country. Àwọn olóṣèlú ò mọ̀ pa wá jẹ́ nǹkan kan mọ́. Tí ebi bá ti ń pa wọ́n, tí ẹ bá ti fún wọn lóúnjẹ, wọ́n bá ti yó báyìí, wọn mọ̀. Wọ́n bá ti yó bá ń bá wọn mọ̀ pé bí ń pẹ́ nìkan kan mọ́, kò sí ní tó kàn wọ́n. Ó tún di àsìkò tí wọ́n bá tún fẹ́ wá tọrọ ọ̀bọ̀ lọ́wọ́ wa, àsìkò yẹn wọ́n ó tún wá dẹrú wa. Wàláì, bẹ́ẹ̀ bá ní wọ́n yà la ọwọ́ wọn báyìí, kẹ́ ẹ ṣe gá sí, kẹ́ ẹ ṣe gbọ̀nsẹ̀ sọ́wọ́ wọn, wọ́n là á, tọ́lá àwọn náà máa ń tán wá. Ṣùgbọ́n bọ́n bá ti débẹ̀ tán, ìka kan ọ̀wọ̀ wọ́n ń dì mọ́. Ọ̀rọ̀ yín là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àátún kópa sọ bẹ́ẹ̀ nípa yín. Mo wá oòrùn tó kù ọ̀tá sọ̀gbẹ́ bá a bá rẹ̀ ń tó change nínú yín, tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kó ṣe bí ọdún 2 tó kù yìí náà, á rápẹ̀rẹ̀, á rápẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ti ń dákùkù lajà mọ́ wa, tí wọ́n ti nú wọn ti wà nínú gbogbo igbó ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá. Tá a bá rẹ̀yìn gómìnà náà, tẹ́ ẹ pera yín jọ, tẹ́ ẹ ṣèpàdé, tẹ́ ẹ try láti empower àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ti volunteer yìí pé àwọn ò ní la ojú àwọn lẹ̀ báyìí, àwọn ready láti fi ẹ̀mí tara wọn lẹ̀ láti cater fún ẹ̀mí tiwa bọ̀. Ṣé nínú ebi ni wọ́n ti ṣe yẹn ni? Ṣé nínú kébi ó máa pa wọ́n ni wọ́n ti ṣe yẹn ni? Ẹ̀yin governor yìí, ah, hey, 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 ebi nìkan kọ́ ló ń pa ẹni wọlé inú ilé kan lẹ́ẹ̀mejì, òjò gan ń pààyàn wọnú ilé kan lẹ́ẹ̀mejì. So many things ló lè lé ẹ wọbì kan lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Ẹ má gbàgbé o. Ṣe mọ̀ pé ìgbà tẹ ọdún 2 sẹ́yìn, ọ̀rọ̀ internet is not as powerful as this o. Ẹ má rò pé bí wọ́n ṣe ń sọ nìyẹn, tó bá ti dìgbà náà tán, tá a bá ti dàgbà dólẹ̀ fẹ́ díẹ̀, wọ́n mọ̀ wọ́ tẹ̀lé wa lẹ́yìn. Kò ní rí bẹ́ẹ̀ o, kò ní rí. Ìwọ tó bá wá fojú kójú wo àwa tá a bá sọ̀rọ̀ rẹ láì dá, tó bá fojú kójú wo ojúkójú yẹn, gbogbo ohun tó bá wà nídìí ẹ̀ yóò máa jẹ́ tiẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ ni o. Torí tó bá ṣe dáadáa, aláàní sọ̀rọ̀ rẹ dáadáa o. Bọ́ bá wá ṣàbúrú, àní ló ṣe dáadáa. Ẹni tó bá ṣe dáadáa, àní ló ṣe aburú. So mo pè yín, ẹ̀yin òṣèlú, bó tiẹ̀ jẹ́ pé Mò ń gbàdúrà kó jẹ́ pé ọdún 4 yìí náà làá mọ̀ nínú pé Nàìjíríà pawápọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ókè o, kọ́lọ́mù tiẹ̀ kọ́kọ́ dọ́mọ̀ ìyá ẹ̀gbẹ́ náà kí Nàìjíríà wà ní center ní o, bọ́jẹ́ yẹn ni o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá kọ yìí sí ẹ̀ta, bọ́kọ̀yìn sí ẹ̀jẹ̀ lọ́fà, ọba kẹyìn nìkan ẹ̀tẹ̀rọ ara yín pa. Ọgbọ́n tá a fi gbọ́n, ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ ilé tòrò. Ẹ rí i pé òwe kan náà tí mo máa ń pa fún yín nìyẹn. Ọgbọ́n tá a fi kọ́ ilé torú gẹ́gẹ́gẹ́, ọgbọ́n tẹ́ ẹ papọ̀, tẹ́ ẹ lò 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 tí gbogbo orílẹ̀-èdè yìí fi dìbò fún yín lásìkò tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní bú yín, lásìkò tí wọ́n lẹ́ ti fẹ́ kú, lásìkò tí wọ́n lẹ́ lè rìn mọ́, lásìkò tí wọ́n ti sọ oríṣiríṣi tó jẹ́ pé àwa yìí sì dúró tì yín. Ẹ má sọ àwa náà lẹ́nu. Èébú àlọ́ níta hún àbọ̀ ń ta náà ẹ̀. Àwọn kọ̀ọ̀kan sì ń pass insult yẹn sí wa dé sí i. Sòtọ́ ló ń bá wa jẹ́ ẹ̀ change, àṣé wọn ó padà yín wá láwo gbẹ̀yìn. The only changes tẹ́ lè sí ṣe, bàbá, mo sọ fún yín pé lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú, lẹ́yìn, wọ́n ti dẹ àwọn tí ò ní jẹ́ kẹ́ ẹ rí ṣe ju tàwọn lọ, wọ́n ti dẹ wọ́n sí yín. Ṣé gbọ́n àwọn kan náà kọ́kọ́ ṣe nǹkan yìí bọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwa kọ̀ọ̀kan mọ ń tẹ̀ ń ṣe lábẹ́nú tí wọn ò tí ì ṣerú ẹ̀ rí. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ wa kan mọ̀. Ọwọ́ ètí mo sọ ń pa yín yẹn, á ti ráwọn èèyàn tí yóò máa bú mi, torí ajá ní imí tiẹ̀ nínú tẹ́lẹ̀ kó tó máa jẹ mí onímí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Inú ẹ̀ ò dùn sí kásíwájú Bọ́lá Ahmed Tinubu débẹ̀. Tí wọ́n wá débẹ̀, nǹkan wá tí nǹkan ò tí ì dọ́gba. Táwa bá tó wá sọ nǹkan kan ń pa wọn pé onírarí àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la, ọ̀la ò tí ì péjú fún yín láti change, àwọn kan ó tó mọ wá bú wa. Èmi kọ́ ló ń bú, ìwọ àti mọ̀lẹ́bí rẹ ló ń bú, torí bó o ṣe ní right sí thinking ti mind tiẹ̀, bẹ́ẹ̀ lèmi náà ní right sí thinking mind mi. Bíbí ọ̀bá wa lè bú ọ pé kí ló dé tí wọ́n ń ronú bẹ́ẹ̀ yẹn, ó ní ìdí àti bú mi pé kí ló dé tí wọ́n ń ronú báyìí. Bí n bá tiẹ̀ wá sọ nǹkan kan tó bọ́ sí èyàn tiẹ̀ tàbí tó rí pé à kíní ìkú díẹ̀ káàtó, ìwọ náà jáde kó o lọ sọ nǹkan tí ó fi hàn dáadáa dájú sáká pé n tí mo sọ yẹn kù díẹ̀ káàtó. Ṣé bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ̀rọ̀ táwa náà tá à ń repeat ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tá a wá ń sọ nǹkan tá à ń sọ tí ò dáa nínú ẹ̀, táwọn èèyàn dẹ̀ rí i pé lóòótọ́ ni kò dáa? Tí o tó bá rí pàwọn náà sọ nǹkan tí ò dáa, instead tó fi máa bú wa tàbí tó fi máa rò wípé o gbọ́dọ̀ force wọn to your own opinion. Ìyẹn ni mo sọ fún wa wípé gbogbo àwa tá a bá fẹ́ máa canvass fún àwọn èèyàn pé kí gbogbo wọn jọ di wọ́n mọ̀ pé a fẹ́ ní òmìnira ńlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ àbúra wa mọ́, ẹ má bú wọn mọ́. Ẹ ní ìdí láti fi nǹkan tó ń lọ hàn wọ́n ni. N tá à ń sọ yìí ò yé ẹlòmíì. Tọrọkọ́bọ̀ tọwọ́ ẹlòmíì ń rí gbà lọ́wọ́ chairman local government yẹn, wọn ò gbéṣẹ́ fún, wọn ò gbé kan fún, ṣùgbọ́n tó bá ti lọ visit local government chairman ẹ̀, wọ́n á fún 10,000 àbí 20,000. Lójú ẹ̀, ó ti lówó tán. So tá a bá wá ń sọ̀rọ̀ pé tá a bá wá bẹ̀rẹ̀ sí ní bú wọn, yóò máa dòrú àwọn yẹn, àwọn náà fẹ́ máa fún wa lésì kán lè bá a máa dá a lójú àwọn chairman yẹn. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ wípé ń ṣe la fi ìhòòhò àwọn chairman yẹn hàn wọ́n láwùjọ, àwọn náà ò ní lè praise wọn mọ́, nítorí pé wọ́n mọ̀ pé wọn ò ṣe dáadáa tó ó ṣe kàn ṣe. Èyí tá a bá wá lè lù lọ́gọ̀ọ́ ẹnu pé ó ṣe dáadáa, inú wọn á dùn láti identify pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. So mo bẹ̀ wá, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ̀yin olóṣèlú, ẹ change o, ẹ change o. A ti ń sọ fún yín nǹkan tó ti wà ńlẹ̀ ń sìn, nǹkan tó wà on ground. Tó bá wù yín, ẹ jí gìrì sí ọ̀rọ̀ tá a sọ yìí. Tó bá wù yín, ẹ má jí gìrì sí. Ẹ jẹ́ ó di ìgbà tá a máa gbé yín ṣépè tẹbí tará, ìgbà tá a máa ṣépè fún ẹ̀yin àti mọ̀lẹ́bí yín, ẹ jẹ́ ó dìgbà yẹn. Ẹ̀yin yẹn mi, àní rí jù báyìí lọ lálẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́lọ́run ọba gbẹ̀mí wa, kò tó ní pẹ́, kò tó ní jìnnà tí n tún fi mú fídíò mi wá sí ojú ìwòran yín. Títí dìgbà náà, mo kí yín pé ojú ò fẹ́ra kú o.